Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mi ò ní ọ̀rọ̀ púpọ̀ láti sọ ju wípé màá fẹ́ gba gbogbo wa níyànjú pé ká gbé ayé ṣe rere, torí pé kò sẹ́ni tó mọ̀la. Wọ́n ní ògùn sunkún ògùn, akáṣọlé ó sunkún ara wọn. Lóòótọ́ gbogbo wa la fẹ́ràn Murphy, àmọ́ Ọlọ́run fẹ́ràn ẹ̀ jù wá lọ. Ju gbogbo ẹ̀ lọ, ẹ jẹ́ ká ṣe dáadáa. Kò sẹ́ni tó gbọ́n tán. Ṣé ọ́n kò sí ẹni tó gbọ́n tán. Ẹ jẹ́ ká gbélé ayé ká ṣe nǹkan tó dáa. Ẹni tá a bá ṣẹ̀, tá a bá lérò pa ṣẹ̀, ká pè é, ká bá sọ̀rọ̀. Ẹni tá a bá fi nǹkan ṣe nǹkan tó kù díẹ̀ káàtó fún wa, instead of tá a máa fi hold grudge, ẹ jẹ́ ká pera wa. Ah, lágbájá, mo ṣe báyìí fún, mo ṣe báyìí fún. Nítorí pé kò sí ẹni tó mọ̀la. Ọdún á jìnnà síra wọn, àní fi rẹ̀ gbà.
Thank you.
Mo dẹ̀ gbàládùra pé àwọn ọmọ tí olóògbé tó fi sílẹ̀, Ọlọ́run á wà pẹ̀lú yín, Ọlọ́run á dúró tì yín. Gbogbo nǹkan tí ẹ máa fi ṣe dáadáa, tí ẹ máa fi gbélé ayé ṣe rere, gbogbo ọ̀run á yọ̀ǹda ẹ̀ fún yín. Murphy náà níbi tó wà, Ọlọ́run á dẹlẹ̀ fún. Ẹ ṣé.
Thank you very much. God
Thank you very much.
Nípa Murphy, torí Murphy jẹ́ èèyàn tí ó ní sùúrù gan. The last 4 months tá a jọ ṣiṣẹ́ ní CGI, ó jẹ́ kí n rí pé ìsúnmọ́ ni là á mọ̀ ṣe ẹni. Tó bá wo Murphy látọ̀ọ̀kan, ó jọ ẹni tó máa dájú tó máa burú. Ṣùgbọ́n tó bá súnmọ́, wàá rí pé kò lẹ́mìí wàhálà. Tó bá fẹ́ lọ sọ sọ àṣìdá sọ àṣìbínú nísìn àṣìdá, ó ti tán ní ẹ̀ nìyẹn. Tó bá tún ní ẹjọ́ kejì, ọ̀sìn kí ọlẹ́ẹ̀kan ọ̀sìn dá lóhùn sọ́ọ̀sì bínú ni. Báyé ẹ̀ ṣe rí nìyẹn. Mo fẹ́ bẹ̀ gbogbo wa, ẹ jẹ́ ká gbélé ayé wa bí ẹni pé kò ní sí ọ̀la. Murphy ti ra bàtà tó fẹ́ wọ̀ ní inauguration aṣíwájú rẹ̀. Colour blue ni wọ́n ya adé sí lórí. Kò sí láyé láti rí aṣíwájú the president. Bí ayé ṣe rí nìyẹn. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ikú tó yáwọ́ Ọlọ́run ní gbogbo wa.
Àmín.
Gbogbo wa pátápátá la máa jèrè iṣẹ́ ọwọ́ wa.
Àmín.
Àwọn ọmọ tí wọ́n fi sílẹ̀, Ọlọ́run á fààbò rẹ̀ bò wọ́n. Àwa tó kù náà, Ọlọ́run á fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Ẹ ṣé o.
Thank you. Thank you so much.
Mi ní ọ̀rọ̀ púpọ̀ láti sọ wípé k'Ọlọ́run kó dẹlẹ̀ fún olóògbé, torí pé ọ̀rẹ́ mi láti bí over 30 years a ti ń bá bọ̀ pé láyé kò sí nǹkan kan, láyé olókùn struggle, la ṣáà ń fà á, tá à ń tì, tá à ń
Very much.
Ó lọ, ó màmá lọ o.
Ọmọ Afọlábí lọ.
Ó lọ ní kọ̀kọ̀ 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 bí ẹni tún mi lẹ́yìn lágèrè.
Àṣẹ bó ṣe máa ń rí rèé.
Ilé ló bá wà ó wọlé o.
Gbogbo òṣèré ń ṣe kúrò lẹ́yìn.
Ẹ̀kúlé ló bá wà ó wọ dẹ̀dẹ̀. Àgbàlá alẹ́ ló bá wà ó wọ kọ́kọ́ lé.
Ìyá ọmọ Afọlábí.
Ọmọ Afọlábí gbàgbé mi lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Òkú olówó ọdún 7. Òkú àtòṣì oṣù 6.
Ẹ o.
Òkú ọlọ́mọ àsìn ìsìntán.
Bẹ́ẹ̀ni.
Òrùn rọ̀, òjò rọ̀, ọyẹ́ mú, aláyé ṣayé.
Bẹ́ẹ̀ni.
Ká tó dáyé, aláyé ń ṣayé.
Bẹ́ẹ̀ kúkú ni.
A bá wọn débẹ̀, a bá wọn ṣe.
Bẹ́ẹ̀ni.
Bá a bá wá lọ tán, Aláyé ò máa ṣayé lọ.
Aláyé á máa ṣayé. Bẹ́ẹ̀ni.
Murphy, ọmọ Láwálé, ọmọ Afọlábí.
Afọlábí.
Bó o dọ̀rùn oṣù.
Tó bá dán kò ṣòro. Mo kí gbogbo òṣèré pátápátá tó wà níbí. Mo kí àwọn fans wa tó wà níbí náà. Ẹ̀ lágbára Ọlọ́run, àní fi wé eléyìí gbà á. Lẹ́nu ìgbà tí mo súnmọ́ Murphy, producer mi ni, ó máa ń direct fíìmù, á dẹ̀ pè mí. Tí bá tiẹ̀ bínú gbà mí pé mi lọ ẹ ṣe kí ẹ dá mi lóhùn, á ní mummy mi súrà ní sùúrù, máa dá yín lóhùn. Kọ́lọ́run kó bá mi tún lé wọn ṣe àtọ̀nà wọn. Thank you very much. You are welcome.
Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Mi ò ní ọ̀rọ̀ púpọ̀ láti sọ, àmọ́ mo fẹ́ sọ nípa Murphy Àfọlábí, nítorí ká tó rẹ́yẹ bí ọ̀kín nígbó, ọ̀nà ó jìn. Murphy Àfọlábí, nígbà tí gbogbo èèyàn kọ̀ mí, tán ní mi ò mọ̀ ọ́ ṣe, Murphy Àfọlábí ló ní Àbísógun máa bọ̀. Láti ọdún náà lọ́hùn, èmi àti Murphy nìkan ni. Ẹ wá wò báyìí, Murphy ti lọ, ta ló kù tí ó lọ? Àmọ́ ta ni ó kù kàn mí báyìí? Mi ò tí ì mọ̀, nítorí níjọ́ tí Murphy pè mí, ìjà tá a jà kẹ́yìn, ó ní Abísógun, ó ṣe tí ò dáa fún mi o, ó sì pè mí, mo ní má bínú. Gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n sábúrò, láì mọ̀ pé ọlọ́jọ́ ti dé. Bá a ṣe pọ̀ tó yìí, èmi gangan ni kú Murphy dùn jù, àmọ́ kò sẹ́ni tó lè yé.
Thank you very much.
Èmi ló yé.
Aunty Doyin.
Ọmọ Afọlábí, sùn rí o, sùn rí o.
Ẹ ṣé
Thank you.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.